Ẹ jẹ́ ká mẹ́nu bà Bọ̀dá Òkèlè àti Bọ̀dá Òkúnnù, Daddy Òkúnnù mi gbọ́dọ̀ sọ pé Bọ̀dá Òkúnnù o. Kí lẹ lè sọ nípa àwọn òṣèrékùnrin takuntakun méjì yìí? Daddy Òkúnnù lálàkọ́kọ́, kí lẹ lè sọ nípa wọn?
Ṣe rí Òkúnnù tó yẹ kí n like wọn ní Ọ̀yọ́ State, ó lójú ẹni tó lè sọ pé òun ò gbára wọn kọjá. Kì í ṣe pé lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn o, ṣùgbọ́n pé a fẹ́ rọ̀fẹ́, a fẹ́ dókè ní comedian, Òkúnnù la máa ń kọ́kọ́ ń rí. Tàbá tó pé a fẹ́ ṣe, tó bá yẹ pé bàbá la fẹ́ lò, a lè pé òkè Múyìwá Lọ́ndọ̀nà ọ̀ bàbá Adẹ́rùpọ̀kọ̀. Àwọn tó jẹ́ comedian nìbàdàn tá máa ń rí bíi pé gbogbo wa fi ṣe àkàbà tàfírapàlà. Ẹ rí i pé nígbà mo sọ̀rọ̀ Àjàǹbàdàn lẹ́ẹ̀kan, ẹ rí i pé mo ní focus mi ni pé Òkúnnù àti Àmínátù Pàpàpà ni mo fẹ́ fi ta fíìmù mi. So gbogbo wa rí wọn gan, àrí gan, ó wà ní ẹni tá a rí gan tá a fi gòkè. So bẹ́ẹ̀ náà lọ́dọ̀ ẹ̀ ń ṣe. Kódà ìgbà tó di pé ìlú èbó dàbí pétu ọjọ́ tá a máa 12 lẹ́sẹ̀ wọn ìgan. Ẹ bá ti tún dé báyìí, tá a bá ti tún lọ mú wọn. Aláàjì dá gan, Aláàjì dá gan, Aláàjì dá gan. Ṣùgbọ́n kan rẹ̀ kọ́ rẹ̀ jẹ, ọkọ̀ ọkọ̀ rẹ̀ jẹ, kì í sábà fara mọ́ kan, kì í sábà fara mọ́ kan. So wọ́n dẹ̀ jẹ́ tó máa ń, èmi àti wọ́n ti ẹ̀jà lọ́dún kan gan tí mo bínú sí wọn gan, mo ní Aláàjì, ẹ bá jù mí lọ yẹn, ṣe mo sá sàsọ bàjẹ́ ńjọ́ náà. Still náà wọ́n wá bí iṣẹ́ yẹn. Yẹn ṣe ní báyìí, pàdé wọ́n sì ṣiṣẹ́, wọ́n sì parí iṣẹ́ mi, wọ́n sì ṣe tán. Màá rí bí wọ́n ti parí sí ojú tèmi náà wá wálẹ̀. Mo sì lọ dọ̀bálẹ̀, ọ̀ mi ì lè gbàdúrà kẹ́nìkan kan jábọ́ nù yín, torí mi ìmẹ̀ tí ó rìn mí náà lọ́wọ́ lọ́la, ìmẹ̀ tí ó ràn ọmọ mi lọ́wọ́ lọ́la. Ẹ fà mí àdẹ̀dì mọ́ra wa. So ojú ẹ̀ mo fi máa ń wò wọ́n dọ́là. So àmọ́ ẹ mọ́ rẹ̀ wọ́n jẹ́ ń bi owó o. Wọ́n burú ń bi owó o.
It's okay, wọ́n burú.
Astagfirullah. Ẹ̀yin kọ́ sà.
Ní ti Bọ̀dá Òkèlè, kí lẹ lè sọ nípa tiwọn?
Ní tí mo lè sọ nípa Òkèlè ni wípé ní set wa, kò sí comedian tó Òkèlè ò bá ṣe ní set wa. Ìgbà tó tó di tẹ̀nú àwọn míì, àwọn apá Òkèlè tún bá wọn ṣe. Ó wá gbéra ẹ̀ sí set everybody.
Everybody.
So ọ̀rẹ́ mi gan lòkèlè o, ọ̀rẹ́ mi gan, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rẹ́ tá a jọ ń ṣe, báwo mi fẹ́ pùtẹ̀, kí n ṣe pé mò ń lọ ilé ẹ̀ tàbí ń wá sí ilé mi, but tá a bá jọ pàdé ní location ní ìsinyìí, kò ní bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́. Àyàfi tó bá fẹ́ lọ mu omi, omi nìkan ni sábà dà wá pọ̀, ṣùgbọ́n gbogbo yòókù àánú. So a close gan, ọ̀rẹ́ mi ni. So ọ̀rẹ́ mi ni.
And that is that about that ní ti abala àwọn ọkùnrin. Ní ti abala àwọn obìnrin, ẹ jẹ́ ká mẹ́nuba Àǹtí Bíọ́lá Fowóṣeré.
Bíọ́lá Fowóṣeré.
Àti Bísọ́lá Akínọlá.
Bọ́sẹ̀ Akínọlá.
Bọ́sẹ̀ Akínọlá, ẹ má bínú, slip of tongue.
Ojú ọ̀nà náà lẹ́wà.
Bọ́sẹ̀ Akínọlá. Kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin takuntakun méjì yìí tó di Ọ̀yọ́ mú kẹ̀?
Wọ́n dípínlẹ̀ Ọ̀yọ́ mú, wọ́n di orílẹ̀-èdè Nàìjíríà gan mú.
Kí lẹ lè sọ nípa
N tí mo lè sọ nípa Bíọ́lá Fowóṣeré, sẹ́rí side méjì lèèyàn máa ń ní. Side tẹ́ bá wá rí lẹ máa fi sọ nípa èèyàn. Obìnrin ní gbogbo àwọn ọ̀rẹ́ mi.
Obìnrin ní gbogbo àwọn ọ̀rẹ́.
Ọkùnrin kan tó jọ̀rẹ́ mi náà ló kú yẹn. Àtọ́fi Bobby K àti Ọ̀kẹ́, but closeness wa ò lọ bí tẹ́ni yẹn. But tó máa ní ta ní five and six mi nílé ayé, obìnrin ní gbogbo wọn. Èjìdé Alákàrà, Fíìkì, Múbọ̀, Bíọ́lá, Yọ̀yọ̀, ẹ gbogbo wọn obìnrin ni wọ́n. Mi ì dẹ̀ tayọ àyè pẹ̀lú wọn. Náà ló jẹ́ kọ́rẹ́ wa gùn. Àwọn ọ̀rẹ́ tí mò ń sọ yìí, ọ̀rẹ́ bíi 20 years, 15 years, 10 years, ètò kéré jù nìyẹn ní gbogbo àwọn tí mò ń sọ. Ṣé wá rí side tẹ́ bá rí lára Bíọ́lá lẹ fi máa judge ẹ̀. Bíọ́lá máa ń jẹ́ ohun tó jẹ́ kí n fẹ́ràn Bíọ́lá jù ni pé Bíọ́lá kì í ṣe ẹnìkan tó máa ń tẹ́ bá ní jùlọ kò ń bínú. Tẹ́ bá ní tó, tẹ́ bá lè ní sùúrù, tẹ́ máa wo second side, ẹ máa gain lára ẹ̀. Èmi àti ẹ ti jọ lọ party kan rí tó jòdè, mọ́tò ẹ̀ lágbélé, mi ò ní mọ́tò. Kò ń ìwà mọ́tò alẹ́. Ibi tí ó dẹ̀ gbé mi lọ, tí ó lọ já mi sí, tí ó bá fi gbé mi lọ bẹ̀, ilẹ̀ máa ṣú, òjò dẹ̀ ń rọ̀. Ó dẹ̀ ń padà sí Ìbàdàn. Èmi máa dúró sọ́yọ́. Kò wá gbé mi lọ. Mo wá bínú, èmi mo dẹ̀ drive, mo wá bínú, mo kàn ju key rẹ̀ sí i. Mo wá bínú lọ. Mo ṣe wá dé inú òjò yẹn, mo wá mú fóònù mi, máa ṣe fídíò, Ọlọ́run, Bọ́lá tí ọ̀rẹ́ mi ṣe fún mi, ìdárúkọ ẹ o, wàá ra mọ́tò fún mi o, tòró fìyà jẹ mí. Mo wá dọ́gbọ́n kan omi sójú bí omi ẹkún, mo wá post ẹ̀ sórí status. Ó wá dijọ́ kejì, ó wá pè mí, ó ní wàláhì ọkàn dàgbà ni ò ní làákàyè. Tó bá yẹ pé òun obìnrin ni lòun ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ńkọ́, kí ló máa ṣe? Kíní kankan kan wá ní, mo fẹ́ rí ẹ n'Ìbàdàn. Mo ní mi wá. Àní kó wá, mo fẹ́ rí ọ. N bá lọ, n bá ní. A máa dájọ́ kan 100,000. Mo ní mi lágbára rẹ̀, mi dẹ̀ lágbára rẹ̀. Èló lọ wá lágbára? Mo ní mo lágbára 50,000. Bó ṣe gbàjọjọ nìyẹn. 50,000 yẹn sẹ́ mọ̀, àwa mẹ́wàá. Ṣé pé máa fi kó 500,000. Ó dẹ̀ kó wọn, ó dẹ̀ kó àjọ méjì, 500, 500, ó dẹ̀ kó ₦1 million. Ó dẹ̀ kó lé mi lọ́wọ́. Ni mo lọ fi ra mọ́tò tí mo rà ní 2019. Tí mò ń gùn dì sí, ó ti gbó o, ṣùgbọ́n mo sá ń gùn mọ́. So ó kọ́kọ́ yọ mí kúrò láwùjọ máa lo nose mask káàkiri. So débi pé tí máa ní máa sanwó yẹn jọ ń gbà yẹn, ìyẹn lè rí sàjọ. So mo kàn ra mọ́tò láàrin oṣù 2, ó wá dàbí miracle. Mo wá ń dájọ́ ọ̀tọ̀ sẹ́yìn pé half mọ̀ọ́dẹ́ ẹ má gbàgbé o. Ìgbà tá a wá bẹ̀rẹ̀ àjọ kejì, mo wá tún bẹ̀rẹ̀ half, ó wá ẹsẹ̀ bá mi jó mọ́. So mo wá yáwó kún gbà yẹn, mo dẹ̀ ra mọ́tò bí i 1.350 2019. Ṣé mo àṣeyàn sì lè rí mọ́tò tó wà wá okay time.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀dá bẹ́ẹ̀ ni tó máa ń wá, kì í fẹ́ kí èèyàn ó ṣubú. So gbogbo àwọn ọmọ mi sì tán bá rí, nígbà tán rí màmá wọn gangan ni. Táwọn ìyàwó mi bá rí, táwọn ìyàwó mi bá gbó pó ń bọ̀ báyìí, wọ́n lọ dáná ni. So ó, but ó ní side kan o. Tó bá wá lọ wo side yẹn, ọmọ bá wọn sọ̀rọ̀ Bíọ́lá láìda. Wo ibi tó dáa, wọ́n náà wá yẹra rẹ wò, ṣé wọ́n náà complete? So that is Bíọ́lá Fowóṣeré. Ọmọ mi ni, àbúrò mi ni tí n bá ti gbàjọ tán. But ẹ̀gbọ́n mi ni tá a bá ti ń dájọ́ lọ tí ń ti gbàjọ. Bá a ṣe máa ń switch àgbà síra wọn nù.
It's okay. Àti Bọ́sẹ̀ Akínọlá kọ́, kí lẹ lè sọ nípa wọn?
Ah! Àǹtí Bọ́sẹ̀ Akínọlá, àwọn náà tọ́ Bíọ́lá, ìwà wọn jọra. Àǹtí Bọ́sẹ̀ ti gba Canada fún mi lẹ́ẹ̀mejì torí mi ọ̀rọ̀ mọ́.
Ah.
Ẹni tó máa ń wá progress fún yàn ni. Àti ẹ̀wà gbádùn rẹ̀ nígbà tó Ọlọ́run sọ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé àtìgbà tá a ti ní gómìnà, mi ì yọ sọ, àti ní gómìnà bíi Bọ́sẹ̀ Akínọlá. Ó dáa púpọ̀. Irú wọn gan yẹ ká máa ṣòṣèlú ìta. Torí pé ó jẹ́ àwọn talk and do. Pé àwọn kan báyìí ni màá ṣe o, tí màá dé ìjọba. Àwọn kan báyìí ni màá ṣe o, tí màá dé ìjọba. Kò bá wa mọ̀, ṣé mọ̀, ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ní tẹ́ bá ń wò lọ́ọ̀kan, ẹ máa wò ó wò pé bí mo ṣe fẹ́ ṣe rí, but tẹ́ bá dé bẹ̀, ó lè má rí bẹ́ẹ̀ ṣe rò. But tí ó bá wá rí bẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ 10%, gbìyànjú ṣe 6. So ẹ̀dá bẹ́ẹ̀ ni. So ẹ̀dá tó máa ń dìde sí gbogbo nǹkan ni. Ó máa ń dìde gan, ó máa ń dìde. Ó máa ń dìde gan. So ìdí nìyẹn tí mo ṣe like ẹ̀. Mo like wọn gan. Ọlọ́run yọ wọn gan tí ó jẹ́ pé set wa ni wọ́n wá, àwọn ní ìbá fẹ́. But kì í ṣe set wa. Ọdún 10 wọn ìjù mi lọ.
It's okay. It's okay.
Let the story swing. African ladies, African ladies, the voice of